Àyájọ́ olólùfẹ́ ni o.
Àyájọ́ ọjọ́ ńlá ni. Àyájọ́ ọjọ́ ńlá ni o. Àyájọ́ ọjọ́ ńlá ni. February 14, ọjọ́ má lè gbàgbé òwe. Àyájọ́ ọjọ́ ńlá ni.
Mo ti mójú rókun, mo ti mójú rọ̀ṣà, mi ò rẹ́ni bí rẹ̀ Àríkẹ́, ṣé ti dídára àbí tiwa tútù?
Àríkẹ́ Adé mi ṣọ̀wọ́n níta. Àdúmọ̀ràdán mi ọkọ mi ni, ìdùnnú ayé mi ò ìfẹ́ mi ni, ṣé ti dídára àbí tiwa tútù? Alákọ̀ọ́ mi ṣọ̀wọ́n lóde.
Ẹ bá ń kó lólùfẹ́ o.
Àríkẹ́.
Ẹ bá ń kó lólùfẹ́ o.
Àríkẹ́. Ẹ bá ń kọ́ lólùfẹ́ o. Ẹ bá ń kọ́ lólùfẹ́ o. February 14, lọ́jọ́ má lè gbàgbé òwe. Àyájọ́ ọjọ́ ńlá ni.
Mo ti mójú rókun, mo mójú rọ̀ṣà, èmi ò màmá rẹ̀ ní rírà rí káńdé o. Bí epo bí epo ní sẹlẹ̀bù, mo pé bí odò bí odò ní sòmùwẹ̀. Mẹ́bí bí kì í ti rólólùfẹ́ mi ní màá ṣe mí lọ́jọ́ gbogbo. Eyín fẹ́ràn ẹnu ó fi ṣẹlẹ̀, irun fẹ́ràn orí ó fi ṣẹlẹ̀ o. Ìwọ nira wọ wúrọ̀ tèmi nìkan, èkùrọ́ lálábàákú ẹ̀wà ara èmi rẹ̀.
Kóríkósùn nífẹ̀ẹ́ jẹ́ nílé ayé o. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò nífẹ̀ẹ́ wúwo púpọ̀ kò ṣe gbé. Ọ̀rọ̀ ìfẹ́ lágbára púpọ̀ kò láàfijọ́. Bólólùfẹ́ yọ lókèrè àfi bí ẹni pọ̀ṣù ló yọ. Olólùfẹ́ mi Àkànó. Àdúmọ̀ràdọ̀ rẹ̀ wà lọ́kùnrin ni. Òṣùpá kan ṣoṣo láàrin ìràwọ̀. Wọ́n ní bígí bá dé yá fọ́ o. Kì í ṣe bí tèmi olólùfẹ́ rẹ̀ ní Àríkẹ́ Adé. Mo ti dìgbín ìwọ ní karahun. Bígbín bá fà karahun àtẹ̀lé ní alákan omi.
Ọ̀rọ̀ ìfẹ́ tẹ́rì yẹn màmá lágbára gidi gan. Ọmọdé nú ìgbó kan o. Wọ́n ní wá jẹun, mo lọ́rọ̀ ebi kọ́ ló ń ṣe mí o. Wọ́n tún ní wá mẹ́mu, ọ̀rọ̀ ẹ̀mú màmá kọ́ ló ń ṣe mí o. Ìgbà mo wá dénú ìgbó kan, wọ́n ní ṣé màá ró lólùfẹ́ mi. Mo ní ọ̀rọ̀ olólùfẹ́ mi màmá ní ṣe mí o. Àríkàdé bẹ̀ lágbàlá mi gangan. Torí òní gangan lẹ̀ yájọ́ olólùfẹ́ tó lólùfẹ́ méjì ń bára wọn lò fẹ́ gẹ́gẹ́ bí lọ́kọ̀láya. Bàbá sọmọ ọmọ ìyá sọmọ ìyá, ọ̀rẹ́ àtọ̀rẹ́ àtọmọ sí màmá ẹ̀rọ tí wọ́n ń bára wọn lò fẹ́ o. Valentine là pè yí léde ìbò. Ìfẹ́ ló dára ká ní ìfẹ́ ara wa. Ẹ má máa jẹ́ àmà bára wa jà wo. Kẹ̀sì rántí pé fẹ́ là kọjá òfin o.
Ọjọ́ ti pẹ́ tí mo ti ráyè nínú igbó. Ẹyẹ bí ọ̀kìn ò sí nínú igbó. Òtítọ́ lọkùnrin pọ̀ nílé ayé, amálákan omi ṣọ̀wọ́n láàrin wọn. Báyé bá ń jáyé tirẹ̀ lèmi ò sì mọ̀ ṣe lọ ní alákan omi. Bó bá ṣẹ́jú sí mi ara mi á yá. Bó rẹ́rìn sí mi á tún mi lára ní ìfẹ́ kú lọ́lọ́run ọba mi fi dálé ayé. Ẹ dákun ẹ jẹ́ á máa bára wa lò fẹ́ o. Valentine la pè yí, Valentine la pè yí o, àyájọ́ ọjọ́ àwọn olólùfẹ́ o.
Ẹ bá ń kó lólùfẹ́ o. Ẹ bá ń kó lólùfẹ́ o.